Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
O mọ̀ pé life torture ní Fọlá fún mi ni. O mọ̀ pé life torture ló fún mi. O mọ̀ pé gbogbo show tí Dorcas ṣe, o mọ̀ pé life torture ni. Gbogbo nǹkan tí Gistlover ṣe, o mọ̀ pé life torture ni. O mọ̀ pé fún Sọjí láti sọ pé àwọn ọmọ òun ò ní pé 20 years tó máa fi kú, fún Sọjí láti jẹ́ ká mọ̀ wípé gbogbo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tó tara Fọlásàrí ọmọ Lálùdé jáde, pé wọn ò ní pé 10 years tí gbogbo wọn máa fi ṣànkú, o mọ̀ pé life torture ni. O mọ̀ pé life torture ni. O mọ̀ pé fún Fọlá láti lọ ṣe death certificate, fún Fọlá láti sign letter of death fún òun àti àwọn ọmọ rẹ̀, o mọ̀ pé life torture ni. Fún àwọn kan láti wá máa gbé Fọlá kiri nínú ayé, láti jẹ́ ká mọ̀ pé àwọn náà ra fóònù fún Fọlá, o mọ̀ pé life torture ni. O mọ̀ pé nǹkan tó worst jù láyé òun ni kó rìn ní àforífojì ikú. Gbogbo ẹ̀dá tó ṣoore fún, kó wá rí i pé àwọn náà mú ìdàdá ní tó fẹ́ pa ẹ́. O mọ̀ pé bí Bísí Wellington bó ṣe gbé vulnerable video mi síta, o mọ̀ pé life torture ni. Fídíò yẹn jẹ́ kí n rántí nígbà tán ní kí àwọn family mi sign pé mo lè má jáde lóòyẹ̀, tí Dorcas dẹ̀ ń ṣe show fún mi lọ, àti Sọjí non-stop àti Esabod. O mọ̀ pé life torture ní kẹ́sàbọ̀d gbowó tán, Esabod dẹ̀ purọ́ mọ́ mi pé mo gbé ẹjọ́ colleague mi wá. Àti Bísí àti Esabod, wọ́n dẹ̀ cut fídíò yẹn, wọ́n dẹ̀ gbé fún ẹni yẹn. Ẹni yẹn wá lọ sí police station, wọ́n wá fi ọlọ́pàá 18 gbé mi nínú ilé. Ọlọ́pàá yẹn wá fi ìpá já ilẹ̀kùn lọ́jọ́ náà lọ́hùn. Ilẹ̀kùn yẹn dẹ̀ ba Florida àti Àríkẹ́. Mi ò ní dáríjì yín. That is the truth. Mi ò ní dáríjì yín. Àdàbí tó bá jẹ́ pé ńgbà táwọn ọlọ́pàá yẹn wọ ibi, nígbà tí wọ́n wọlé, ilẹ̀kùn tí wọ́n fipá sí kò bá Florida, kò dẹ̀ bá Àríkẹ́, àdàbíjà ò jẹ́ pé tó bá jẹ́ pé tòótọ́ lọ̀rọ̀ tí mo sọ yìí, ayé ò ní gbọ́ yín mọ́. Gbogbo yín tẹ́ dìde ogun yẹn sí mi. Àdàbí tí n bá ṣe, àdàbí tí n bá ṣe irú ẹ̀ fún yín. Wọ́n tún wá ń gbé mi lọ sí station. Mo wá pe Bísí. Bísí tún wá update sí fún the same people tí mi ò dẹ̀ mọ̀. Mo rántí pé ìgbà tí mo dé station, tí mo fi chat èmi àti Bísí hàn àwọn ọlọ́pàá tán, wá rí stand mi, wọ́n wá sọ fún mi pé wọ́n fẹ́ lọ gbé Bísí. Mo wá ń bá Bísí bẹ̀bẹ̀. Lọ́ọ̀yà mi lọ́jọ́ yẹn wá sọ pé wáyé tí mo ṣe ń bá Bísí bẹ̀bẹ̀ pé kó lọ gbé Bísí, tó wá fẹ́ lọ gbé Bísí. Mo wá sọ fún lọ́ọ̀yà mi pé what if tí Bísí bá ń bá wọn ṣiṣẹ́ papọ̀, tó jẹ́ pé wọ́n fẹ́ record reaction mi láti gbé fún Bísí? And behold, they recorded my reaction and they gave it to Bísí. Ó mọ̀ pé emotional torture tẹ́ fún mi is beyond human. Fọlá àti ọ̀rẹ́ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá lọ pariwo olè lé mi lórí láàrin Ìdúmọ̀tà. Mo dẹ̀ ya vulnerable photo mi sí Bísí, vulnerable photo mi sí Bísí ní Ìdúmọ̀tà tí mo dágbére fún. Ó wá post ẹ̀. Gistlover wá sọ wípé mo jí gold. TVC wá ní mo jí gold. Ó mọ̀ pé life torture ni. Ẹ láwọ́ yín kẹ́ fún mi lò. Gbogbo yín lẹ máa fọjọ́ ọlọ́jọ́ lọ lẹ́yọ kọ̀ọ̀kan lójú ẹ̀mí mi tí màá jẹ́ àkàrà òkú yín. Downfall yín is giving me joy.
Ẹ̀jẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni àdàbíjà ò jẹ́ pé. O mo bá mọ̀ ẹ̀bọ ṣe ń bully mi ni. O mọ iye post tá mẹ̀bọ máa ń fún mi nìdé. Ok, ẹ̀yin fẹ́ máa gbélé ayé. Warriors, if Amebo comes for us, go for their favourite in their heartless way. Let it be tit for tat. Tó bá jẹ́ wípé gbogbo bí Bísí ṣe ń record mi, mi ò record Bísí in return, níbo ni bá fojú sí? Ah, nǹkan tó lè yọ ẹni pé tí mi ò bá mọ details ẹ̀. Nǹkan tó lè yọ àwọn tó rún ẹ jáde ní tí mi ò bá mọ details yín. O ò mọ bí ẹ ṣe lọ ń lẹ court letter mọ́ ẹnu ọ̀nà ọ́fíìsì mi. Ẹ tún máa gbé sórí line. Gbogbo ohun tẹ́ ẹ ṣe yẹn ò ń ṣe ohun téèyàn lè dáríjì. Ìbùlẹ̀ bá Àǹtí Aolat délé ni. Àǹtí Aolat is doing well. Mommy Fumi Beauty World, they are all doing well. All of them are doing well. Ìbùlẹ̀ bá wọn délé ni. Ẹ kò sí dáríjì o, kò sí dáríjì. Ẹ̀yin náà ò dáríjì mi. Ebe ilẹ̀ ń blog mi, ń tẹ́ sọ ni mo react sí. Mi tí ìjókòó kí wá ṣe show fún yín náà. Mi ò pick on you randomly. Ẹ̀yin lẹ ń ṣe show fún mi. Àbí ẹ̀yin èèyàn?
Ike à má
Ṣé mi mò ń ṣe show fún wọn ni? Ẹ̀yin lẹ ń ṣe show fún mi. Àbí mi mo jáde ti Bísí? Ṣé mi mo jáde ti Dọ̀kásì? Ṣé mi mo jáde ti Sọjí? Ṣé mi mo jáde ti Esabod? Ṣé mi mo jáde ti Gistlover? Ẹ̀yin lẹ ń ṣe show fún mi. Ẹ̀yin lẹ ń wá fún family mi àtàwọn olólùfẹ́ mi.
Tí má ti rówó tí mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, máa ṣe kinní kan fún ẹ. Gbogbo ohun tó tí ẹ̀yin sọ àti àwọn nǹkan míì tó gbọ́ tí ó ń ṣe bí ẹni pé òun ò mọ nǹkan kan sìn, ó sì ń bọ̀ wá.
Ok, ẹnu ìṣó sì ń bọ̀ wá. Ah, ó ṣètò jẹ́ ká mọ̀ pẹ̀lú ìṣó sì ń bọ̀ wá. Èmi ò mọ̀. Oh, thank you for eating us. Ó ti sọ fún wa o, ó ní gbogbo nǹkan tá a sọ ń sìn, ẹnu ìṣó sì ń bọ̀ wá. Ẹ ṣáà rántí mú DNA dání. Tẹ́ bá ti mú DNA dání, a ti wà òkè. Tẹ́ bá ti mú DNA dání, ìyẹn ni problem. Ok, ẹnu ìṣó ti bẹ́ẹ̀ ṣe meeting. Ok, ó mẹ́rin. Ah, ok, ìwọ Gistlover, ẹnu ìṣó, Bísí àti Dorcas, ẹ̀mẹ́rẹ̀ ni ẹlẹ́jọ́ ṣe meeting. Ok, ìwọ wá ní kó jáde kó sọ fún wa. Warriors, ẹ pàtẹ́wọ́ fún mi. Ẹ pàtẹ́wọ́ fún mi. Mi ì rí àtẹ́wọ́ yìí o. Ẹ pàtẹ́wọ́ fún mi, warriors. Mi ì rí yín o. Ẹ̀ẹ́ 7:20 ládé ń bì. Ok, ó ṣì ń bọ̀ wá. Ok, hold on, hold on. Ẹ̀ẹ́ ó sì ń bọ̀ wá. Ẹ̀ẹ́ jẹ́ kó dé. Ẹ̀ẹ́ ó mọ̀ pé owó ti kú wàsó. Ẹ̀ẹ́ ẹ jẹ́ kó dé. Hold on, hold on. Ẹ̀ẹ́ ó sì ń bọ̀ wá. Ẹ̀ẹ́ jẹ́ kó dé. Ẹ̀ẹ́ ó mọ̀ pé owó ti kú wàsó. Ẹ̀ẹ́ ẹ jẹ́ kó dé. Ẹ má worry. Sọjí kíyèsára, Sọjí, Sọjí kíyèsára, Sọjí kíyèsára.
Jàre.
Ẹgbẹ́ là ń ṣe lọ. Ok.
Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe fún.
Ok.
Téèyàn bá dẹ̀ wà
Ok.
jẹ́ ẹni tó ń bínú tí ò dẹ̀ tún ní ìdáríjì, mo sì ń bọ̀ wá sórí ẹ̀. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tó ṣe ni pé Tẹ́ ẹ̀ fi ní ṣàì má rí, tẹ́ ò fi ní tí ò fi lè dá a lé, tí kò fi lè dákẹ́, tí kò fi ní ṣàì má sọ̀rọ̀, tẹ́ ẹ̀ fi ní ṣàì má gbóhùn ẹ̀ ní gbogbo ìgbà lórí social media, tẹ́ pé kò sí bẹ́ẹ̀ ṣe lè bá sọ tó kò lè gbọ́, ó ní pé kò sẹ́mi ìdáríjì nínú ọkàn rẹ̀.
Kò sí sẹ́, ẹ̀yin náà ò dáríjì mí. Ìwọ náà sọ́nsọ́ onífọlá ń bọ̀. Ẹ̀yin náà ò dáríjì àbí ṣé bí ṣé mo ṣe bí sí? Ṣé mo ṣe bí sí? Àǹtí Elizabeth Adéọlá, ẹ jọ̀ọ́ ìyá mi, ṣé mo ṣe bí sí? Ṣé mo ṣe Gistlover Amẹ̀bọ? Ṣé mo ṣe Dọ̀kásì? Ṣé mo ṣe Sọjí? Ok, Lizzy ni ò lẹ́mìí ìdáríjì sí. Kò sí problem.
Kò sí ẹ̀mí ìdáríjì nínú ọkàn rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní ẹ̀mí ẹ̀san. Ẹ̀mí ẹ̀san ó wà nínú Lizzy Anjorin. Lizzy Anjorin ní ẹ̀mí ìbínú. Lizzy Anjorin ní ẹ̀mí àìlè ìdáríjì ni, ó dẹ̀ tún ní ẹ̀mí ẹ̀san. Ṣẹlẹ̀ ní tó bá ń bínú tí kì í dáríjì, irú wọn máa ń gbẹ̀san. Ẹni tó bá dẹ̀ bá gbé ẹni bẹ́ẹ̀ jẹ́ wo papọ̀, yálà ó jẹ́ ọmọ tó bí, tàbí ìyá tàbí bàbá rẹ, tàbí ọ̀rẹ́, tàbí ọ̀gá, tàbí olórí ibì kan, tí èèyàn bá ń bẹ́ni tí ó ní ẹ̀mí ìbínú gbígbóná tí kì í dẹ̀ dáríjì, tó dẹ̀ máa ń gbẹ̀san rìn, tí ẹ ò bá sá fún irú ẹni bẹ́ẹ̀, òpin
Kan sá fún mi ló ń sọ́nsìn. Ok, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Ok, ó yẹ kán sá fúnra ẹni bẹ́ẹ̀, àmọ́ kán súnmọ́ Bísí, kán súnmọ́ Dọ̀kasì, kán súnmọ́ Ẹsábọ̀dù àti Gistlover. Ok.
Irú ẹni tó ń bá wọn rìnrìn àjò yẹn, bí òpin tiẹ̀ ṣe máa rí, bẹ́ẹ̀ ni ìgbẹ̀yìn irú ẹni náà fẹ́ máa ṣe rí. Kí ni tó wá máa ṣẹlẹ̀?
Sọ fún wa.
Sí oníbínú, oníbínú máa di ẹrù. Ó kì í ṣe ọ̀rọ̀ pé Lizzy nìkan, gbogbo ẹ̀dá tó ń bínú jù, àwọn oní.
Àbí má worry, à lọ kọ́ bọ́n ṣe ń bínú lọ́wọ́ Bísí, à lọ kọ́ bọ́n ṣe ń bínú lọ́wọ́ Ẹsábọ̀dù, à lọ sọ́dọ̀ Gistlover náà, à lọ kọ́ bí wọ́n ṣe ń pààyàn, bí wọ́n ṣe ń stalk èèyàn tó dẹ́ẹ̀tì, à yà sọ́dọ̀ Gistlover, Amẹ̀bọ Gistlover, gbogbo ẹ̀ la máa kọ́, gbogbo ẹ̀ la máa kọ́. À kọ́ bọ́n ṣe ń ba tèèyàn jẹ́ náà lọ́dọ̀ ẹnu ìṣó, gbogbo ẹ̀ náà. Má worry, ẹ̀ ìmọ̀ràn ló gbà mí, má worry. Who is this reverse psychology? Aunty Elizabeth Adéọlá, ó gbà mí mọ̀ràn ni, ó gbà. Má worry, má ṣàtúnṣe. Ẹ bá àwọn ẹnu ìṣó, ẹnu ìṣó pè mí o. Mo fẹ́ kọ́ àwọn ẹ̀mí tó fi ń dáríjì yàn, tó fi ń rí record òwò èèyàn, àti bọ́yìí máa ń sọ pé ọkùnrin múyàn lọ búra. Ẹ ilé Lizzy mò ń lọ yìí o, tí n bá ti lọ ṣe nǹkan fún, àti ẹ̀mí tó máa fi sọ pé láti bá mi talẹ̀ bàbá mi, ó kówó sá lọ.
Àgbàgbà àwọn oníbínú ọlọ́rọ̀, àwọn oníbínú ẹlẹ́jọ́ wẹ́wẹ́, tẹ́gbọ́n tó bá ti bínú tọ́ba, gbogbo tí ò yẹ kán sọ, iná máa ti jà sílẹ̀.
Gistlover, pè mí o. Ẹ mo fẹ́ wá kọ́ kí ló ń pa yín lẹ́rìn báyìí o. Gistlover, pè mí o, mo fẹ́ wá kọ́ wọ́n ṣe máa ń stalk èèyàn, àwọn ẹ̀mí ìdáríjì, wọ́n ṣe máa ń ba tèèyàn jẹ́, àwọn ẹ̀mí ìdáríjì, wọ́n ṣe máa ń túgbéyàwó ká bá kọ́ lọ́dọ̀ ẹ̀. Esabod, pé nọ́mbà mi o, mo fẹ́ wá kọ́. Òkú Fáráò, ibo lójú ẹ wà? Pè mí o. Wọ́n yẹn máa ń sponsor advert mi tó bá ti ń ba tèèyàn jẹ́, gbogbo ẹ̀ mo ń bọ̀ wá kọ́ lọ́dọ̀, mo ń bọ̀ wá kọ́ lọ́dọ̀ yín. Ẹ má, èmi ò mọ̀, ẹ má bínú.
Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ yẹn, tó bá ṣe nǹkan jọ fún ara wọn ní dáradára, àwọn náà máa fọ ọwọ́ ara wọn náà máa fi tú kádànù.
E.g. ẹ tiẹ̀ máa fún wa lẹ́ẹ̀xample, ẹ máa ṣàkàwé fún wa, àwo ò mọ ẹ. Hey, wonderful, wonderful.
Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ yẹn, kò sí bí wọ́n ṣe lè ṣe tó nínú ayé tàwa tí ẹ̀ bá ń bínú ó dà.
Dọ̀kásì apààyàn, pè mí o, mò ń bọ̀ wá kọ́ ẹ̀mí ìdáríjì bó ṣe pàyà àbèjì. Máa pè mí o, mi ò ní nọ́mbà ẹni o. Dọ̀kásì Adébísí oníwárápá, ìwọ náà pè mí o. Ẹ ọmọ ẹ tó sọ pé ó fẹ́ ṣí TV station, tó wá graduate dẹni tó ń pààyàn torí donation, pè mí o. Gbogbo àwọn ẹ̀mí ìdáríjì yẹn, mò ń bọ̀ wá kọ́ lọ́dọ̀ yín.
Àbí ti Mósè ni, mi ò fẹ́ lọ ní Bíbélì pa ẹ̀.
Ẹ wo bí Ọlọ́run ṣe ń bá Mósè sọ̀rọ̀, tó ṣe ń bá ṣe gbogbo ẹ̀ tó. Ṣé yẹn lè mọ̀ tálẹ́ni tó mọ̀ pé Mósè ò ní padà délẹ̀ ìlérí pẹ̀lú gbogbo ọ̀rọ̀?
Má worry, má worry, èmi má worry. Ó ti yé mi sí. Mo ti ní kí Gistlover pè mí àti Esabod àti Dorcas. Sọjí, Sọjí, pè mí o, pè mí tó bá ṣe tán ní church. Ibi tó ti rapó sí àwọn ọmọ ẹ the other time, ẹ àwọn ẹ̀mí ìdáríjì tó fi rapó sí àwọn ọmọ ẹ, ó ti yẹ. So mo fẹ́ ṣóyẹ, pè mí o. Gbogbo àwọn show àwọn ẹ̀ Sọjí bàjẹ́ tó kọ yín bí Lizzy ṣe sí òbò, àwọn ẹ̀mí ìdáríjì yẹn, ẹ pè mí o, ẹ pè mí. So gbogbo ẹ̀, àwọn ẹ̀mí ìdáríjì yẹn yóò yẹ yín.
Gbogbo bí Ọlọ́run ṣe gbọ́wọ́ ẹ̀ ṣiṣẹ́ ìyanu, tó bá jẹ́ wòlíì, tó bá jẹ́ àfáà, tó bá jẹ́ babaláwo, tó bá jẹ́ ohunkóhun, irú agbára kágbára tó wà lọ́wọ́ rẹ, tó bá jẹ́ olórí ibì kan.
Gistlover, ó mọ bó ṣe máa ń chat Mohbad ńgbà yí ẹ̀, ṣo mọ̀ tí gbogbo ẹ fi dogun donation yẹn. Gistlover, pè mí o, ṣó yẹ àwọn ẹ̀mí ìdáríjì yẹn.
Tó bá jẹ́ ẹni tó ń bínú, tó ní ìbínú gbígbóná nínú ọkàn, irú ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ sínú wọn ni pé ibi tí wọ́n máa ń parí ìrìn àjò sí kì í ṣe ibi tó dáa.
Ah, ok, ibi tó dalẹ̀ wọ̀n tí Sọjí àti Dorcas lọ. Ẹ̀ẹ́n, wonderful. Èmi ò mọ̀ wọ́n máa yọ kò mọ́kun Esabod. Ibi ìrìn àjò yẹn náà dáa. Ah, ibi tí Gistlover parí ìrìn àjò ẹ̀ sí tí forever dohun gbàgbé, ìyẹn náà ìrìn àjò tó dá nìyẹn. Èmi ò mọ̀. Ah, ó ṣé o, mo dúpẹ́ gan. Ah, ṣe mi ẹ wò, má bínú pé mo ti ẹ̀bù ẹ̀ngbà tó bẹ̀rẹ̀, má bínú. Ah, ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ ló wá sọ fún mi o. Ah, ṣe rí, kò dá tòótọ́, ẹ má jẹ́ ká purọ́, ẹ má jẹ́ ká purọ́. Ó dá ẹ pé Lizzy ń bínú ju tòótọ́. Ẹ̀yin followers mi, ẹ máa bá mi sọ̀rọ̀. Ẹ̀yin followers mi, ẹ jọ̀ọ́, ẹ máa bá mi sọ̀rọ̀. Èmi náà ti lè bínú jù, mo ti lè bínú jù. Ẹ dẹ̀ wá wo, oore ló wá ṣe fún mi o, oore ni o. Ó sọ wípé bí Dorcas ṣe tẹ̀wọ̀n dẹ́wọ̀n yẹn, ẹ̀mí ìdáríjì ló gbé débẹ̀. Oh, I see. Ah, ó ṣe gan, mo appreciate ẹ̀, ó ṣe.
Tí kì í bá ṣe pé Mósè rí oore ọ̀fẹ́ àti àánú gbà, níbo ni ò bá wà báyìí? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ lábẹ́
Kí wàá làdírẹ́sì Mósè? Ẹ̀ẹ́, wonderful. Mósè ṣì wà láyé? Really? Mi ò dẹ̀ wá mọ̀ o. Wonderful, wonderful. Ẹ̀ẹ́, èyà, ṣé pé bàbá Mósè wà láyé? Àánú lórí gbà. Níbo ni Mósè ò bá wà lénìí? Wonderful, wonderful, wonderful. Ah, tó dẹ̀ kí mi ẹ̀dẹ̀ wá wò ó. Ṣé ẹ mọ̀ pé mi ò mọ̀ pé Mósè ṣì wà láyé? Ẹ̀ẹ́.
Oore ọ̀fẹ́ àtàánú yẹn, nínú ẹ̀mí ló ti ṣiṣẹ́. Ọlọ́run ikú ẹ̀ ṣe ìtẹ́wọ́gbà. Ṣùgbọ́n
Ah, Mósè ti kú kẹ̀, ikú ẹ wá ṣe tẹ́wọ́ gbà. Elizabeth Adéọlá Oṣòdì, sister, ẹ jẹ́ ká ṣé ẹ like bẹ́nu ẹ like borí ẹ ṣe rí bí àtẹ ọ̀run láì. Gbogbo warriors tẹ̀ ń wo show yìí, mo bẹ̀ yín ni, comment tiyín ló ń inspire mi. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi sọ̀rọ̀ lórí ẹ̀. Ó ní Mósè ti wá padà kú o.
Nínú títí ara kò débi tó ń lọ. Irú ẹni bẹ́ẹ̀ bá gbé ẹrù láti òkè, gbogbo ayé máa máa wò wọ́n pé wọ́n gbé ẹrù.
Àwọn ẹrù shopping mall yẹn, àwọn ẹrù bíi California Paradise City yẹn, irú àwọn ẹrù yẹn, àwọn ẹrù yẹn kò dàbí àwọn ẹrù tàwọn Dorcas yẹn, àbí? Ok, èmi ò mọ̀.
Láti sàlẹ̀, sorry, láti sàlẹ̀. Ẹni wọn wọ̀, wọ́n gbé ẹrù, wọ́n gbé ẹrù, wọ́n gbé ẹrù. Tó bá kù díẹ̀ kan gbé débi tí wọ́n lọ tán, wọ́n á dẹrù yẹn nù.
Hey, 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 hey. Eh? So Dorcas ò dẹrù ẹnu ló pààyàn, ló lọ ẹ̀wọ̀n. Wonder. Ah, ọ̀rọ̀ ṣì tí dẹ̀ wá ló sọ o. Má bínú pé mo bu ẹ̀mí ìmọ̀ mi ìmọ̀ pọ̀rọ̀ dáadáa báyìí ló fẹ́ wá sọ initially. Ọlọ́run mi ìmọ̀, má bínú, má bínú, ọ̀rọ̀ ṣì tí ló ń sọ.
Ìbínú àbíjù, oníbínú ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
Má bínú, má bínú.
Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí kì í bá dáríjì, ẹni tí kì í bá dáríjì èèyàn láyé, Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ò lè rí ìdáríjì lọ́wọ́ Ọlọ́run. Tó bá jẹ́ ẹni tí kì í dáríjì.
Dorcas, pè mí o, pè mí o. Gistlover, pè mí. Bísí Àṣàmẹ́gun, pè mí o, pè mí jọ nítorí Ọlọ́run. Èmi ò mọ̀, èmi ò mọ̀ pé àmì ò mọ̀. Ẹ pè mí o. Àmì mọ̀, mi mọ̀, mi mọ̀.
Bí Lizzy ṣe jẹ́ ẹni tí kì í dáríjì, ó ní kò sí dáríjì.
Àbólórí burúkú ni ẹni. Mo sọ pé mo fẹ́ lọ kọ́ṣẹ́ ìdáríjì lọ́wọ́ Dorcas àti Sọjí. Ọlọ́run àbá tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹni. Àbólórí burúkú ni ẹni. Ṣé o fẹ́ ṣòfò ẹ̀mí ni? Wàá ṣòfò ẹ̀mí kọ́dún yìí tó tán tọmọtọmọ ẹ̀. Mo ti sọ́ọ̀sì pé mo fẹ́ change. Ó yẹ tó wá sọ pé bíi Lizzy, Ọlọ́run àbá tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹ̀ àtàwọn tó rán ẹṣẹ́. Ṣọ́ọ̀rẹ́ ẹ̀, ọ má yẹ kí n wọ̀n ẹ́ lépè o. Mọ́mí Olúṣọlá, ìbò lẹ́yìn wà? Wọ́n wá preach fún mi ní o. Ẹ Àǹtí Elizabeth, mọ́mí Olúṣọlá, wọ́n wá preach fún mi ní o. Wọ́n ní Dorcas, Sọjí àtẹ́sábọ̀dọ̀ àti Gistlover àti Bísí, wọ́n láwọn yẹn ní ẹ̀mí ìdáríjì, àti àfòkúgba inverter. Wọ́n ní gbogbo àwọn yẹn ní ẹ̀mí ìdáríjì, so kí lọ kọ́ṣẹ́ ẹ̀mí ìdáríjì lọ́wọ́ wọn. Ṣó ti eyín? Ẹ máa bá wa gbọ́.
Ó sọ bẹ́ẹ̀ fún rẹ̀. Tí ẹ bá jẹ́ ẹni tí kì í dáríjì, ó dẹ̀ wà nínú ìwà àti ìṣe ẹ̀ lóòótọ́. Ibùn mo lọ́wọ́ fíìmù tó ṣe.
O tún lọ wo fíìmù mi. Ẹ̀ẹ́ ẹ̀ẹ́ ó wá di èèyàn mélòó tó jáde síta o, tí ò wá fún Lizzy mọ́ o, tí Lizzy wá ń wá fún o? Ó tún wo fíìmù mi. Really wonderful. Mo ń gbọ́ o.
Mo lọ wo fíìmù ẹ̀ tó tún ṣe.
Ẹ máa wò wọ́n o. Ẹ má gbàgbé wípé, ṣé ń gbọ́ mi, torí fíìmù Bọ́lẹ̀ Kájà tí mo lọ ṣe ní Ìbàdàn láyé wọ́n fẹ́ bàjẹ́ sí báyọ̀. Ẹ̀yìn èèyàn, ẹ gbà mí o. Security be at alert. Ẹ máa gbọ́ lòun wo fíìmù mi tí mo ṣe o. Gbogbo yín tẹ́ ti wo fíìmù rí, bá ń gbé síbí. Gbogbo yín tẹ́ ti wo fíìmù rí, ẹ gbọ́. Ìmọ́lẹ̀ ń gbọ́ fíìmù mi tí mo ṣe, àwọn fíìmù tí máa ń ṣe. Ń gbọ́ mi kí lẹ́mìí ìdáríjì bẹ́ẹ̀ náà.
Ah, wèrè ni wọ́n ní.
Ẹ
Àti ẹ̀wà rí kankan sọ.
Ẹ? Ẹ?
Ó tún wá jẹ́ fíìmù ìwọ lẹ̀.
Ń gbọ́, mo máa ń bínú sí yàn.
Ẹ ìbínú sí yàn o.
Ẹ má bá yàn jà.
Ẹ sì kì í bá yàn já.
Ẹ Mo máa ń ṣe bí.
Jẹ́jẹ́ lọ mi èkó lọ. Ẹ níbo?
Ẹ
Nígbà tẹ̀yìn ẹ̀ sáwọn ẹ̀ sábọ̀.
Ah, ọmọ àánú tí ẹ ṣe mí ò ṣe dídé geja fún mi lómi jẹ́ ìṣọwọ́ bá mú kinní bẹ̀yẹn. Ẹ máa gbọ́.
Kí ni ẹ kí mú mọ́?
Kí ni mo fẹ́ ṣọwọ́?
Mo rí àwọn ẹ̀mí yẹn, mo rí nínú ẹ̀.
Ah, ó tún rí inú àwọn ẹ̀mí yẹn.
Àwọn tí wọ́n ṣe.
Ṣé ń gbọ́? Ó lóun tún rí ẹ̀mí yẹn nínú fíìmù mi. Ṣé nǹkan tó ń sọ fún wa sí ni pé fíìmù Aliu yẹn, ẹ̀mí àìnídàríjì wà ń bẹ̀? Ẹ ike yẹn ni kó bá ń fi bomi wá sẹ̀. Irú fíìmù Aliu yẹn náà, ok, ó ti lọ́ọ́ àtàkì fíìmù Aliu. Ẹ Aunty Elizabeth, analysis wèrèrè o. Ẹ jọ ẹ̀yin èèyàn, owó náírà bet kò fó Tinubu, kò fó the first lady. Ẹ gbọ́ sórí tẹ bá ti fi mí lọ́rùn lèmi náà àfi yín lọ́rùn lẹ̀. Láìfù tèmi ò lé. Orí màmí Adébímpé, orí màmí ọba ńlá, orí bọ̀dá mi. Màmí Adébímpé ṣe ṣóò kan láàárọ̀ ẹ̀, lọ wo ṣóò yẹn. Ó dùn mí pé ìwọ tí ìwọ ṣóò yẹn sórí á jẹ́ pé màmí Adébímpé, ẹ̀mí mímọ́ náà fi ṣe ṣóò àárọ̀ yìí. Tọ́ ní wípé ah, dọ́tà wọn Lizzy, ó ń di àwọn lọ́wọ́ mú báyìí ni tó ń ṣe báyìí. Sọ̀rọ̀ tán kí n tó sọ tèmi.
Eré tẹ̀ ń wò yẹn, nítòótọ́ ẹlòmíràn máa jà nínú fíìmù kan, ẹ máa rò pé bẹ́ẹ̀ ló tutù, ó máa ń ṣe bẹ́ẹ̀ náà lójú ayé. Ọ̀pọ̀lọpọ̀ wà tó ń wù yẹn tẹ́ ẹ̀ rí lẹ́yọ kọ̀ọ̀kan nínú fíìmù yẹn ní ló wà lọ́wọ́ wọn nínú lójú ayé. Ó lè má tó bá ṣe rí wọ́n torí wọ́n ní kan ṣe bẹ́ẹ̀ ni, ó lè má tó bẹ́ẹ̀. Kí ni tí a sọ ni pé ẹni tí ò bá ní ẹ̀mí ìdáríjì, irúfẹ́ irú ẹni bẹ́ẹ̀ kò lè, òun náà ò lè rí ìdáríjì.
Hey!
Jọ, báwo ló ṣe fẹ́ ṣe lórí ayé yìí tó ṣe rere?
Ẹ má bínú, ẹ já gbọ́ ilé.
Bóyá láàárọ̀
Kí èso jí kí èsàrà ó yá, mò ń gbọ́.
àbí ní alẹ́, mo kì í pé a kú dédé àkókò yìí o. Ohun tí mo mú wá tí mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin ènìyàn, ọ̀rọ̀ nípa Lizzy Anjorin àti àwọn ènìyàn tí wọ́n
Ẹ eléyìí là ń gbọ́dọ̀ Mo ń bọ̀.
Wọ́n tẹ̀lé.
Méjì ní eléyìí náà. Sọjí kíyèsára méjì.
Àti àwọn èèyàn tó ti tẹ̀lé rí, àwọn tó múra àti tẹ̀lé lọ́wọ́lọ́wọ́ báyìí,
Ok, ṣé kankan náà ní méjèèjì?
àti àwọn tó dàbí rẹ̀ tí wọ́n wà bí irú Lizzy Anjorin.
Ohun tí Olúwa sọ fún mi nípa rẹ̀ ni pé tí tó mú kí gbogbo ènìyàn máa wò ó bí wọ́n ṣe ń wò ó, tó mú kí àwọn ènìyàn.
Ẹ̀yin èèyàn, ṣe rí pé jẹ́jẹ́ ni mo jókòó? Ṣe rí pé jẹ́jẹ́ mi ni mo jókòó? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe rí pé jẹ́jẹ́ mi báyìí ni mo jókòó? Ẹ má bínú, mò ń jẹyán ni o. Mò ń jẹyán pẹ̀lú kí ló kọ bẹ́ẹ̀ náà? Fisherman soup, favourite mi nìyẹn. Ṣìkẹ́ náà. Prince Lolo, ẹ já gbọ́ díẹ̀ sí.
Máa pe Lizzy Anjorin ní orúkọ oríṣiríṣi tí wọ́n ń pè é.
Ẹ já tún gbọ́. Ṣé ń gbọ́?
Tó mú kí àwọn ènìyàn máa wádìí pé kí ni tó wá ṣẹlẹ̀ sí irú arábìnrin yìí tó ń sọ̀rọ̀ látijọ́ ìtókọ̀ tí ò dákẹ́.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Olúwa
Màá gbé ẹ sáré, mo máa gbé ẹ sáré.